Àwọn òpònú kan, àwọn dìndìnrìn kan, mo ṣe fídíò kan jò ní, wọ́n á sọ fún mi pé mo ṣe lè kí bàbá ọba ìlú Ìlọrin. Àìní làákàyè ló lè fa irú tẹ́ fi sọ báwọn. Nígbà tí èmi bá jẹ́ ọmọ ìlú Ìlọrin, tí mo wá kí bàbá ọba ìlú Ìlọrin, tó ń béèrè pé mo ṣe lè kí sọ́ba ìlú yín wá ní kí n máa kí. Bàbá wa Ṣéhù Buhari ọmọ Musa Awíkoko, kọ́lọ́rọ̀ ọgbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ọlọ́rọ̀ ó ṣe. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Mùsùlùmí àti Yorùbá lápapọ̀, gbogbo ọmọ Nàìjíríà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ọlọ́run ó gbàdúrà wa lálùbáríkà náà Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ tí mo torí ẹ̀ tún wá láti wá ṣàlàyé fún wa, òun náà ni nípa ọ̀rọ̀ Ìlọrin tó ń lọ, pàtàkì jùlọ nínú ẹ̀sìn wa, ẹ̀sìn Mùsùlùmí. Ọlọ́run kó ṣamọ̀nà wa, kó ṣàlékún gbígbàdúrà fún wa, ọlálùbáríkà náà Muhammad. Ẹ̀sìn yìí ẹ̀sìn ọlá ni, Ọlọ́run má sọ dẹ̀sìn ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Ọlá agbára rẹ̀, ọlá agbára láhùlà wala quwwata illa billahil azim. Bákan náà mo kí bàbá wa ọba ìlú Ìlọrin, bàbá wa Sulu Gàmbàrí, Ṣéhù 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 wàláhù yasimuka minanas. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo bá ń gbọ́lá ọba, àwọn bàbá wa mọ́gàjí ààrẹ, bàbá àṣàlẹ̀, mọ́gàjí ìsokùn, mọ́gàjí ǹdá àti gbogbo bá ń gbọ́lá ọba lápapọ̀. Mo kí wa, Ọlọ́run kó ṣàlékún gbígbàdúrà, ọlálùbáríkà náà Muhammad. Àwọn òpònú kan, àwọn dìndìnrìn kan, mo ṣe fídíò kan jò ní, wọ́n á sọ fún mi pé mo ṣe lè kí bàbá ọba ìlú Ìlọrin. Àìní làákàyè ló lè fa irú tẹ́ fi sọ báwọn. Nígbà tí èmi bá jẹ́ ọmọ ìlú Ìlọrin, tí mo wá kí bàbá ọba ìlú Ìlọrin, tó ń béèrè pé mo ṣe lè kí sọ́ba ìlú yín wá ní kí n máa kí. Ṣé ọba ìlú yín ni kí n máa kí? Béèyàn bá wá kí ọba ìlú Ìlọrin mọ́, ọba abo ní ọmọ kí. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ má máa fi ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn, ẹ má máa fi dà lúrú. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ẹ jẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ rere ni ó máa jáde lẹ́nu wa, ọ̀rọ̀ tó lè tòlú, ọ̀rọ̀ tó lè mú dàgbàsókè wọ̀lú. Afànábì bẹ̀yìn, ẹ dákun. Ọ̀rọ̀ rere, ọ̀rọ̀ rere ni ẹ jẹ́ ó máa jáde pàtàkì jùlọ. Ẹ jẹ́ ká máa bọ̀wọ̀ fáwọn aṣíwájú wa. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, láàrin bàbá wa àfáàgbà Shehu Ahmad Labib, ìjọba Jálàbí, ìjọba Lágbàjì, àti admin ọkùnrin ta lọ́lọ́run. Bàbá, Ọlọ́run ò ní dààmú yín. Iṣẹ́ àdínì tẹ́ gbé lọ́wọ́ kò ní dìbàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ dákun, ẹ pa ọkùnrin òun tì. Ń ṣiṣẹ́ ọ̀nà jẹ rẹ̀ ni tí ó jẹ ní wá kí. Ọlọ́run má jẹ́ ó kó bọ́gà rẹ̀ ni. Ẹ pa á tì, Shehu Labib. Tó bá sọ pé ẹ lọ sí prison lọ lè wo ta lọ́lọ́run, kò sí ní tó burú ńbẹ̀. Tẹ́ ẹ bá lọ lè wò, kò sí ní tó burú ńbẹ̀. Tó bá lẹ́ẹ̀rán èèyàn lọ, kò sí ní tó burú ńbẹ̀. Kò sí òfin tó ní kéèyàn má lọ lè wòyàn ní prison. Nínú sí Ọlọ́run tẹ́ ẹ wá ń jẹ́, kò sí ní tó burú nínú kẹ́ ẹ má lọ lè wò ń bẹ̀, kẹ́ ẹ bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn dàbí ìgbà téèyàn ń pèrò sọ́kọ̀ ọjà tí ń tà ní, tí ń pe kọ́sítọ́mà. Ọlọ́run gan wá ní á pa àwọn tí wọn ò bá mọ̀nà. Níjọ́ tẹ́ gbé iṣẹ́ yìí lọ́wọ́ pé ọmọ tí ń yájú sáwọn àgbàlagbà yìí, tí ń bú bàbá ọba ìlú Ìlọrin, tí ń bú mufti, tí ń bú gbá, tí ń bú kòkò bàbá àsásùn, tí ń bú gbogbo àwọn àáfàá wa nílọrin, wípé a àfi ké wọ́n wọ́ bà, àfikún ó mú ayé ń wò yín jọ́nà o. Nígbà wọ́n tún mú tán, tẹ́ ẹ padà ní àánú rẹ̀ ń ṣe yín nígbà tí ẹ gbọ́ àwọn gbólóhùn tí ń jáde lẹ́nu àwọn tó bí.
Ayé ń wò yín o, ayé wa ń rí yín gẹ́gẹ́ bí àáfà onímímọ̀ tó ní làákàyè. Ẹ gbọ́, ẹ má wàá jẹ́ kí àwọn kan kí wọ́n ó tún jẹ́ ká yí ọmọ rí yín ní àwòrán míì. Ẹ má bínú, mo fàná bíbẹ̀ yín. Shehu Labib, ìdí tá a fi jáde tá a fi ń sọ eléyìí fún yín ni pé àìrí yín níbi kàntankàntan, a mà àwọn àáfàá òun kàntankàntan. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, kò sí ní tó burú mbẹ̀. Ọlọ́run ní ẹ pé ẹni tí ó bá mọ̀nà sí ojú ọ̀nà. Tẹ́ ẹ bá lọ sí prison lọ wo ta lọ́lọ́run, tẹ́ ẹ wá ń bá sọ̀rọ̀ lérí pé kó gba Islam, lára tẹ́ gbé lọ́wọ́ ni. Òfin Nàìjíríà ò sì takò ó. Whatever ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ nínú ayé tí wọ́n bá fi remind rẹ̀, kò sófin tó ní kéèyàn má lọ léwò. Kódà béèyàn pààyàn, kódà béèyàn jalè, kò sófin tó ní kéèyàn má lọ léwò. So àwọn ọ̀rọ̀ yẹn, ẹ má rí bí ọ̀rọ̀ kan àwọn aláìnílàákàyè ni wọ́n lè rọ́rọ̀ yẹn bí ọ̀rọ̀ tó nítumọ̀. So pé ẹ lọ wòyàn ní remind àbí ẹ lọ lè bá a sọ̀rọ̀ pé kó gba Islam, lára ṣẹ́ Islam ni, lára ntọ́lọ́hún ní ká ṣe ni láti pèèyàn sọ́nà ọ̀la. Eléyìí ń rí báwọn. Ẹ̀ẹ̀kejì ń bẹ, tó bá sọ pé ẹ lọ ẹ̀rán lọ́ọ̀yà lọ ni, kò sí ní tó burú ń bẹ láti sọ fún pé ẹ̀sìn yìí, ẹ̀sìn mùsùlùmí yìí, Abdulaziz ní ta lọ́lọ́run jẹ́, nínú ẹ̀sìn yìí ló ti kú ò, láti wá lọ lè wádìí pé kí ni tó mú kú ò nínú ẹ̀sìn yìí, láti bá a sọ̀rọ̀ padà pẹ̀lú tó bá yé àti tí ò yé, láti sọ fún lọ́yà pé kó lọ lè bá tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, kò sí tó burú mẹ́. Òfin Islam faramọ́, kódà òfin Nàìjíríà faramọ́, nítorí wípé ẹni tó bá kù díẹ̀ tí òfin rí bí ẹni tó kù díẹ̀, iná ni wọ́n máa ń gbé lọ sí prison, àìdá wọ́n dájọ́ fún àbí wọ́n gbé e pamọ́ kí ìdájọ́ fi wáyé. Kò wá sí ní tó burú bíi pé kó máa rí èèyàn lọ lè bá a sọ̀rọ̀. Ó jẹ́ lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀rọ̀ yẹn, ẹ má wulẹ̀ wo torí títí admin ta lọ́lọ́hùn ìǹtẹ́ kàkún tẹ́lẹ̀ kẹwàá kàkún, nítorí pé ìtapo sí àlà yín títa lọ́lọ́hùn tẹ́ níta lọ́lọ́hùn tapo sí àlà yín tẹ́lẹ̀ yẹn, tẹ́ wá kàkún, tẹ́yìn sọ pé yín foríjìn, tẹ́ wá fẹ́ gbé jáde nísìn pé nítorí tọkùnrin òun wá wí, ẹ wàá gbé jáde. Ó fẹ́ bà sí Ọlọ́run jẹ́ mọ́ yín lọ́wọ́ ni, ó fẹ́ bà sí Ọlọ́run jẹ́ mọ́ yín lọ́wọ́ ni. Ẹ dákun, bẹ́ẹ̀ tí lẹ́ẹ̀ foríjìn ta lọ́lọ́run tẹ́lẹ̀ ẹ̀hún, ẹ foríjìn, ẹ yáfì rẹ̀ fàánà Muhammad, ẹ jẹ́ kó rí ẹ̀sìn wa gẹ́gẹ́ bí ẹ̀sìn ọ̀là, ẹ̀sìn alálàáfíà. Èyí wọn dúró bá ọ̀rọ̀ nípa Alfa Akéwùgbà Gold pẹ̀lú Saheed Shittu níjọ́ tí àáfàá Akéwùgbà Gold wá sí Ìlọrin níbi kóòtù Ta lọ́lọ́run. Ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ onílàákàyè ni, ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá, ọ̀rọ̀ onílàákàyè lọ̀rọ̀ tí àáfàá Akéwùgbà Gold sọ. Ṣé lóòótọ́, ṣé àwa mùsùlùmí, ṣé kìí ṣe pé lára wa kọ́ ni wọ́n ti fẹ̀ dí wa síta? Ṣé kìí ṣe mùsùlùmí ẹgbẹ́ wa tó lóun jíṣẹ́ Ọlọ́run, sóun kọ́ ní kọ́kọ́ ń yẹ̀yẹ́ àwọn bàbá yìí? Sóun kọ́ ní kọ́kọ́ ń yẹ̀yẹ́ àwọn ọba wa? Sóun kọ́ ní kọ́kọ́ ń yẹ̀yẹ́ àwọn àáfàá wa? Sóun kọ́ ní kọ́kọ́ ń yẹ̀yẹ́ ẹ̀sìn wa? Sóun kọ́ ní ń pe gbogbo àwọn bàbá wa lẹ́lẹ́bọ? Sóun kọ́ ló pe bàbá wa Lámídì Aláàfin Ọ̀yọ́, kábíyèsí bàbá, ikú bàbá yèyé? Sóun kọ́ ló kọ́kọ́ pè wọ́n lẹ́lẹ́bọ? Sóun kọ́ ló ní wọ́n wọ̀ ọ́nà? Bàbá mi Mọ́rítàbà Ṣẹ́ríkí Ìlọrí, bàbá wa Emir of Ìlọrin, Ṣé lóòótọ́, ṣé mùsùlùmí ẹgbẹ́ wa Saheed Shittu yìí, sóhun kọ́ ló kọ́kọ́ fẹnu tàbùkù wọn? Mudiru Limalkas, ṣé mùsùlùmí ẹ tó ní ọmọ mùsùlùmí, ọmọ ìyá wa lòun náà yìí, sóhun kọ́ ló kọ́kọ́ tàbùkù wọn? Sóhun kọ́ ló kọ́kọ́ sọ̀rọ̀ sí wọn? Àbí ti bàbá wa Mufti lẹ gbàgbé, bí tí ń pè wọ́n lẹ́lẹ́bọ, tí ń bú wọn? Àbí bàbá wa Ìmámù Ọ̀fà ẹ́, ṣé òun kọ́ ní kọ́kọ́ bú gbogbo àwọn bàbá wa búbúbúbú? Ó bú Sheikh Kamaldeen Alihadabi, ah, bàbá dáadáa, ẹrú Ọlọ́run, bàbá tó ṣe pé ní gbogbo Ìlọrin, gbogbo Ìlọrin ni mo wí, ẹnìkan ò rí àléébù Sheikh Kamaldeen. Gbogbo Ìlọrin, gbogbo erílẹ̀ ayé, àti ìrẹ́ nìkan kọ́ sọ̀rọ̀ nípa Sheikh Kamaldeen. Kọ́dà àwọn oníṣòkòtò péńpé tí wọ́n máa ń rí àléébù yàn, wọn ò rí àléébù Sheikh Kamaldeen rí, àfi Saheed Shittu. Bàbá tó ṣe pé a gbọ́ nínú ìtàn pé ńjọ́ tí omi ń wọ́n nílùú Ìlọrin, bàbá wa ń bẹ nílé ọba ní mọ́sálásí ní Central Mosque gbogbo ìlú Ìlọrin. Bàbá ń ṣe wá sí mẹ́jọ náà. Bàbá wa wọ́n ti ṣàdúà, gbogbo àwọn àgbàlagbà ti ṣàdúà, àwọn bàbá wa ọba àjẹta ṣéwù, wọ́n ti ṣàdúà, wọ́n ti ṣe gbogbo ẹ̀, ojú ọ̀rọ̀. Sheikh Kamaldeen wá ní Ọlọ́run wọ ọlá pé ìrí òhò obìnrin olóbìnrin rí láyé, Ọlọ́run mọ́sá ọ̀rọ̀ òjò. Bàbá èdìdé mẹ́ tó jò sí rọ bàbá ọ̀hún wá ní Saheed Shittu ní wọ́n ẹ wá ń sọ̀rọ̀ ta ní Ọlọ́run. Àbí ṣé wàá dámà bàbá wa, ṣé wàá dámà àlè lórí? Oh my God. Eh? Kí èyí Saheed Shittu rádaràdà kọ́ mọ́ tẹnu àbùkù bá ṣé wàá dámà ládùú wàhálà ṣẹ́ tá bàbá yìí ṣe nínú ẹ̀sìn yìí. So bàbá wa Akéwùgbà Gold, ẹ dákun tó ìtọ́ Ọlọ́run, ẹ fi Saheed Shittu lẹ̀, ẹ má dá lóhùn mọ́ ní tí ọjẹ́ ní wá. Kódà bó ṣe pé àwọn mọ̀náfìkí ẹ̀sìn náà ń lọ lè bá ń lé nítorí ìjẹkújẹ, àwọn mọ̀náfìkí ẹ̀sìn àwọn náà lè bá ń lé. Kí ni wọ́n lè bá rú ẹ̀ sọ? Wọ́n lè ṣòfófó bí ẹ bá dé kọ̀hún wípé tó bẹ́ẹ̀ bá fẹ́ mú o, kẹ má bàa rí mú. So nítorí náà, ẹ̀yin àfáà wa, ẹ dákun tó ètò Ọlọ́run torí àná Muhammad, ẹ má jẹ́ kẹ́sìn ó bàjẹ́ lọ́wọ́ wa, ẹ má jẹ́ kí a máa wò yíwọ̀ ọ̀hún lérí ọ̀rẹ̀ sìn dípò tọkùn fi bọ́ mọ́ wa lọ́wọ́. Mo kí àwọn àgbàlagbà tí wọ́n ti ń ṣiṣẹ́ Ọlọ́run bọ̀ látẹ̀yìn, Ọlọ́run kó ṣàlékún gbígbàdúrà. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ jáde tẹ́ nílọrin ò ní bàjẹ́, gbogbo ẹ̀yin àfáà tẹ́ lẹ́sìn ò ní bàjẹ́, gbogbo yín pátá, látòrí bàbá wa Ìmámù Díàpẹ́, bàbá wa Ṣéhù Nàìjíríà, bàbá wa Mọ́dà Ṣéhù Mọ́pẹ́ nídìí àpẹ́, bàbá wa Sọ́ìbùlì Bayanu, àkíyín, ẹ̀kú ọmọ ṣe. Bàbá tẹ̀ tún sọ pé gbogbo ọmọ Ìlọrin, ipòkípò tó bá wà, yàtọ̀ sí òun ṣiṣẹ́ àfà, tó bá dá sí ọ̀rọ̀ Ìlọrin, ajẹ́pọ̀ máa lè ní ní tó jẹ́ rí àwà nù. Bàbá wa Ṣàánú Ṣéhù Mùfásírù àgbà gbogbo ìlú Ìlọrin, akíyín Ṣéhù. Bàbá wa Mùkádàmù àgbà, akíyín. Bàbá wa Ṣéhù Buhari ọmọ Musa Awíkoko, kọ́lọ́rọ̀ ọgbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ọlọ́rọ̀ ó ṣe, akíyín. Bàbá wa Sheikh Abdulrazaki Àdúràgbà, akíyín. Bàbá wa Sheikh Abdulfatai bàbá lọ́jà tuntun, akíyín. Bàbá wa Ustaz Abdullahi Berende nídìí àpẹ́, akíyín. Bàbá wa Mukadamu àgbà fún gbogbo òdí àpẹ́, bẹ́ẹ̀ ni bàbá wa Mukadamu àgbà fún gbogbo ìdí àpẹ́, bàbá wa aláṣẹ, akíyín. Bàbá wa Mọ́gàjí aláṣẹ, akíyín, akíyín. Bàbá ń kọ̀rọ̀, bàbá wa Sheikh Isiaq ní kọ̀rọ̀, akíyín. Ẹkú ọmọ ṣe, ẹkú ọrẹ̀ sìn, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Pàtàkì jùlọ bàbá wa Òkúta Gidi, àlífà bàbá wa Òkúta Gidi, àhà, bàbá náà, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ mọ̀ bànújẹ́, ọlálùbáríkà náà Muhammad, ẹkú akitiyan. Bàbá wa Mukadamu Táyé, bẹ́ẹ̀ ni àtàfáà mi àfáà Múrí Agáka, bẹ́ẹ̀ ni àfáà Abdulganiyu Ìtakùrẹ̀, gbogbo yín pátá àti gbogbo ẹni tọ́pẹ́ tọ́ sí lérí ọ̀rọ̀ Ìlọrin, a kí yín púpọ̀. Ṣé ó ti báwọn nísìn?
Ọlọ́run kọ́ wọlé àlùbáríkà náà Muhammad, kọ́lọ́run kó ṣàánú wa, kó fi gbígbàdúrà kó fi pẹ̀lú wa lù lọrin. Ọlọ́run má bà lọrin jẹ́, má gbé mọ̀nàfìkì wọ̀ lọrin. Gẹ́gẹ́ bí mi ti máa ń sọ, orúkọ mi Muhammed Tajudeen, ọmọ ààrẹ. Èmi lọmọ mọ́léwá, ọmọ ládẹrin tí wọ́n kì torú àwọn kan lójú, tí dààmú dé bá wọn tí wọn ò mọ tọ́kàn mọ́. Èmi lọmọ Yemọja. Bí wọ́n bá kọrin lé wa, wọ́n ní Iyemọja lónìí di àpẹ́ Iyemọja ògùn mọ yéyèyé Iyemọja. Ìrun jẹ̀mọ́ làwa kí ń lé wa Ìlọrin máa fi ń pè wá pé ìdí àpẹ́ tí ń kírun jẹ̀mọ́ ní kí. Eégún Iyemọja ni wọ́n ń bọ nílé wọn. Aláwòye ló wọ̀ wá dàgbà. Ọ̀yọ́ ilé làwa ti wá, Yorùbá ni wá. Èyí tó ṣe pàtàkì tẹ́ ẹ fẹ́ mọ̀ ní wípé àníṣẹ́ mùsùlùmí ni wá. Máa sàlám.